Káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe. Ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí.
Good news ńláńlá la gbọ́ lánàá o. Good news. Ọmọ Yorùbá, ẹ máa yan fanda. Ilẹ̀ bàbá wa ní, ẹ jẹ́ á yan fanda. Orílẹ̀-èdè wa ní, ẹ jẹ́ á yan fanda. Ah, mímí kan ò lè mi wá. Mua, màmá wa mua. Hey, máa báṣẹ́ rẹ lọ. Mua, máa báṣẹ́ rẹ lọ. Àyà Bíọ́lá, máa báṣẹ́ rẹ lọ o. Iṣẹ́ rẹ máa ń tẹ́ wa lọ́rùn. Máa báṣẹ́ rẹ lọ. Gbogbo wa pátápátá, ọmọ Yorùbá tàtà la fọwọ́ sí pé kó máa báṣẹ́ lọ. Ìyá tó ń dúró ti ọmọ, ah, abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ah, Ọlọ́run Elédùmarè á dá ẹ̀mí wọn sí fún wa. Ìgbà tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bá dé, gbogbo wa báyìí tájọ máa máa jó, tájọ máa máa yọ̀. Mo kú wa pé a kú program àná. In fact, good news every time tó bá ti wá síta báyìí, good news ní left and right, center, every angle ni màmá máa ń fi wá lọ́kàn balẹ̀ pé mímí kan ò lè mì wá, ilé bàbá wa ni, orílẹ̀-èdè bàbá wa ni, táwa náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Tó mo wá fi àsìkò rọ gbogbo ọmọ Yorùbá pátápátá tó dúró tán ni o. Gbogbo àwa tá a dúró tán, tá a mọ̀ pé yes, a gbọ́dọ̀ kúrò ní oko ẹrú yìí, a gbọ́dọ̀ kúrò nínú ìgbèkùn tá a bára wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a bójú wẹ̀yìn. Kí ni mo sọ? Ibi tá à ń lọ ni ká kọjú sí, ibẹ̀ ni ká gbájú mọ́, káwọn adélé wa tètè wọlé ní kíákíá. Gbogbo wa la gbọ́ program àná o. Gbogbo àwa tá a bá dẹ̀ tí ì gbọ́, ẹ jẹ́ ká lọ wá audio tí a ti send wọlé, tàbí ká lọ wo program tá a bá fẹ́ wò live, ká lọ wò ó. Tá a bá dẹ̀ láǹfààní àti lọ wo live program tó ṣe lánàá, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ àwọn audio àti cut ẹ̀ àti pín kiri gbogbo ayé. Ẹ̀yin náà ẹ máa pín kiri anywhere tó bá fẹ́ já sí, kó máa já síbẹ̀. Ẹ jẹ́ máa bá wa pín kiri fún onílé, fún gbogbo everybody. Ẹ pín, ẹ pín, ẹ pín kiri fún ìyá lọ́jà, bàbá lọ́jà, bàbá alájẹ, bàbá ẹ, àwọn àgbẹ̀. Ẹ pín lọ, kẹ́ jẹ́ kí ọkàn wọn balẹ̀ wípé ilẹ̀ Yorùbá ti dúró, mímí kan ò lè mì wá. Ibi tí Elédùmarè ṣẹ̀dá wa sí ni tó jẹ́ kí a forí sọlẹ̀ sí ni àwọn àjòjì kankan ò tún lè fọwọ́ lálẹ́ wò fún wa mọ́. So ẹ jẹ́ ká yọ ìbẹ̀rù kúrò lọ́kàn o. Ẹ jẹ́ gbogbo wa pátápátá ká yọ ìbẹ̀rù kúrò lọ́kàn. Gbogbo ohun tí màmá gbé wá lánàá báyìí, shock ni o. Hey, màmá máa ń mú different ara ọ̀tọ̀ every time ni. Nǹkan tí gbogbo wa máa fi mọ̀ pé ìrìn àjò ẹ̀mí ni, kò ń ṣe ìrìn àjò ti ara. Ẹni tọ́lọ́run bá gbà fún, ẹ jẹ́ ká gbà fún. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó. Àmì, ẹ jẹ́ ká gbà fún ẹni tọ́lọ́run tó gbà fún. Abáyọ̀ ṣe máa ń sọ, tó bá ṣe jẹ́, gbogbo wa la mọ nǹkan tí mo fẹ́ sọ. So ẹ jẹ́ kí a wà focus, focus, focus. Ẹ má jẹ́ kí a bójú wẹ̀, ẹ má jẹ́ ká wà distracted. Gbogbo àwọn tá a bá lè sọ fún wípé adelé gbọ́dọ̀ wọlé ní kíákíá, kíákíá ni o. Gbogbo nǹkan tá a bá lè ṣe, ẹ jẹ́ ká dìde tán, nítorí kò sí Nigeria government kankan tó lè bi wá pé bo là ń lọ, bo la ti ń bọ̀. Ẹ jẹ́ kí ọkàn wa balẹ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́ gbogbo program tí màmá wa ṣe lánàá, tàbí ká lọ gbọ́ voice tá a ti pín, a ti pín wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ jẹ́ ká lọ gbọ́. Ọdún àrùn wa lọ́wọ́ o. Congratulations to all ọmọ Yorùbá tàtà. A kú oríire o in advance. A kú oríire o, a kú oríire o, a kú oríire. A kú àwọn adélé wa, àwọn adélé wa, kí wọ́n kú oríire o. Wọ́n káàbọ̀ o, nítorí èmi gbàgbọ́ pé wọ́n ti dé, wọ́n ti dé, iṣẹ́ bẹ̀rẹ̀ ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ògo fún Elédùmarè lókè ọ̀run. Àdúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀, àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dá wa wá sílé ayé, tó ní pé àsìkò wa yìí, ìgbà wa yìí ni ilẹ̀ Yorùbá máa gba òmìnira, tó dẹ̀ gbà á, tó lásìkò wa àyà wa tóun fẹ́ lò lélẹ̀, tá a dẹ̀ dúró tọ́tọ́ lọ́ ń lò wá. Ẹ̀yin tẹ́ bá sì ń ṣe iyèméjì, ẹ jọ̀ọ́, ẹ pack well, ẹ pack well. Tẹ́ bá rò bóyá with Without you, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Mo ní pé ẹ pack well. Àwọn tó dúró tán gangan gangan ló ń rìnrìn àjò yìí o. Ọlọ́run Elédùmarè á fún wa ṣe. Ilẹ̀ Yorùbá gbé wa o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Then láfikún, ẹjọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, mo kí yín kú oríire o, wípé àsìkò tó fún yín láti jẹun ọmọọṣẹ́ tẹ́ ẹ ti ṣe ní Nàìjíríà tí ò jẹ́ òsì ẹ̀yọ́ rárá. Ilẹ̀ Yorùbá yẹn máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ láṣẹ Èdùmàrè. Àwọn ọ̀dọ́ náà a máa rí ògo wa lò, a máa rí ògo wa lò, tá a máa lò sí dáadáa, máa fi máa ṣe nǹkan mèremère ní gbogbo àgbáyé báyìí. Ilẹ̀ Yorùbá ló máa jẹ́ number one, number one fún ìṣeré ni o, tó yẹ pé gbogbo àgbáyé wọn á máa wá gbogbo ọmọ Yorùbá pé à ẹ jọ̀ọ́, tó máa máa bẹ̀bẹ̀ kó tó wọ̀lú wa. À láṣẹ Èdùmàrè, níbi tí màmá wa bá ṣe dé, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lára wọn, ká fi ògo fún Elédùmarè, ká dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Elédùmarè torí òun ló ń ṣiṣẹ́ náà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you so much.